Awikonko, ṣé ó tọ́ sí yín lẹ́nu láti máa sọ pé tẹ́yìn bá ṣe ewì fún Sunday Igboho? Ẹgbọ́n o, mo fi Ọlọ́run búra fún yín, tẹ́ bá try ẹ̀, tẹ́ bá try ẹ̀, ẹ máa jẹ tán. Wàláì, Sunday Igboho ọmọ Yorùbá ni. Now ó ti lọ, ó wà ní tó wà sí, kò lè kú síbẹ̀, kò lè rùn síbẹ̀, ó sì máa wá Nàìjíríà. Ẹ gbà bẹ́ẹ̀, take it or you leave it.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ẹ bá mi share program tó máa fi dé ọ̀dọ̀ Awíkonko. Mi ò fẹ́ pè yín ní Awíkótókótó, torí ẹ̀ mo fi pè yín ní Awíkonko. Mi ò fẹ́ bá yín jà because àwa èèyàn nínú ayé, lóòótọ́ ẹlẹ́nu ara ni wá, ṣùgbọ́n ẹ jẹ́ kí a máa ní ẹ̀rí ọkàn, ẹ ká máa ní ẹ̀rí ọkàn, ká lè máa ní human feeling. Bọ́dá Awíkonko, ẹ ṣọ́ ara yín o. I'm passing this message to Awíkonko. Èkíní, ẹ̀kẹ́ mi ò bá ń ṣe Yorùbá Nation, gbogbo ìgbà yẹn a kàn ń gbìyànjú pé òkè o, kí gbogbo ẹ rọrùn, kí gbogbo ẹ dára, kí gbogbo ẹ rọrùn. Ṣọ́rọ̀ mi ti ń yé? Ìdẹ̀ra àti ìrọ̀rùn ara wa ni gbogbo wa ń sáré fún gbà yẹn. Ṣùgbọ́n now ìdẹ̀rùn wa, bí gbogbo wa ṣe ń sa ọ̀tọ̀ọ̀tọ̀. But bọ́dá Awíkonko, ó yà mí lẹ́nu fídíò tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ fẹ́ tẹ́ bá sọ pé ẹ tẹ́ bá jáde fún Sunday Igboho, ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣe ewì fún ó dìgbà tí ewì yẹn bá pé ẹ̀mẹ́wàá kẹ́ tó dúró. Bí ìyá yín bá bẹ̀yìn ẹ ní gbọ́. Wàláì tàláì, kò tọ́ sí yín lẹ́nu. Ó yẹ kó gbé ìgbà tí fún yín ní sà. Ẹ ẹ̀yin èèyàn ṣe ya èèyàn báyìí náà, ẹ ṣe ya. Mo fẹ́ ṣépè. Bọ́dá Awíkonko, ṣé ó tọ́ sí yín lẹ́nu láti máa sọ pé tẹ́yìn bá ṣe ewì fún Sunday Igboho? Ẹgbọ́n o, mo fi Ọlọ́run búra fún yín, tẹ́ bá try ẹ̀, tẹ́ bá try ẹ̀, ẹ máa jẹ tán. Wàláì, Sunday Igboho ọmọ Yorùbá ni. Now ó ti lọ, ó wà ní tó wà sí, kò lè kú síbẹ̀, kò lè rùn síbẹ̀, ó sì máa wá Nàìjíríà. Ẹ gbà bẹ́ẹ̀, take it or you leave it. Ìgbà kan dé, ìgbà kan lọ, ìgbà kan bọ̀ ní ìgbà ilé ayé yìí. Ẹ gbọ́, ìgbà Bọ́lá Tinubu náà máa lọ, ẹlòmíì máa dé. Ṣé ò ń gbọ́, Awíkonko? Ìgbà Bọ́lá Tinubu ó ti wá yìí, ó máa lọ, tẹlòmíì náà máa dé. Awíkonko, má fi èní bọ̀lá jẹ́ o. Ṣé o máa pọ́? Ó ti fi àná tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti fi ba èní jẹ́. Awíkonko, ṣé o máa pọ́? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti fi àná, ó ti fi ba èní jẹ́, ṣùgbọ́n àánú lórí gbà. Má wàá fi èní yìí, má tún fi ba ọ̀la jẹ́ o. Awíkonko, tá bá ní pé gbogbo ọ̀rọ̀ tí ìwà Awíkonko náà ti sọ nípa Nigerian government, tá bá ní gbogbo ọ̀rọ̀ tí ìwà Awíkonko yìí náà ti sọ nípa Nigerian government, tá bá ní kó prosecute ẹ, you are in problem. Tá bá ní pé gbogbo ọ̀rọ̀ tí ìwà Awíkonko náà tó ti sọ, gbogbo nǹkan ló ti sọ nípa federal government ẹ. Now Sunday Igboho wà ní ìlú òyìnbó tó wà sí, bó pẹ́ bóyá ọmọ wá sí Nàìjíríà yìí, ọmọ Nàìjíríà ni, ọmọ Yorùbá ni. Tí ẹ̀ dúró náà, Awíkonko, ṣé mo pé Awíkonko, ká nípa o ní opportunity láti travel out, o ní opportunity láti tẹ̀lé Kóìkì travel out, bí tó Kóìkì ṣe wà ń bẹ̀, ká lọ opportunity, ṣé mo pé ò ní ṣe aṣíwájú blog tó náà ṣe yìí? Ṣé mo pé ò ní sọ̀rọ̀ Tinubu dáadáa gbogbo ètò ìṣe yìí? Ẹ má fi kọ́tọ̀kọ́tọ̀ ìwà ọmọ ìlú òkè, ẹ má gbé wá sí island níbí, Awíkonko, because ẹ̀yin yìí náà lẹ ti Sunday Igboho ń gbà yẹn náà tẹ́tí tẹ́tí tẹ́tí. Bàbá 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 Dàmọ́lá, àbúkọ́ àgbẹ̀ bàbá Dàmọ́lá, bàbá Dàmọ́lá, tẹ́wọ́n pé bàbá Dàmọ́lá, bàbá kìnnìkan kìnnìkan. Ká nípa ẹni ẹlẹ́ni kú sí orí motion yẹn, ó ti bá tiẹ̀ lọ nìyẹn o. Ẹ̀yin yìí náà lè máa pariwo àwọn máa ń bà ní kíní kan, ẹ ọgbọ́dọ̀ ṣe kíní kan fún wa ìgbà kan, ẹ ní tẹ̀lé wọn o. Awíkonko, stop this your rubbish. Wọ́n ní ni mo fún yín o, bọ̀dá Awíkonko. Mo fẹ́ pè yín ní Awíkòtòkòtò ni. Ṣe understand? Ẹ ń sọ pé tẹ́ni tẹ́ bá bẹ̀rẹ̀ ewì fún Sunday Igboho, ẹ máa ṣe dórí ẹ̀mẹ́wàá. À à, kí ni mo bá pè yín náà? Mi kò fẹ́ sọ̀rọ̀ sí yín ni o. Ah ah, àbí bọ̀dá Awíkonko yìí ti gbàgbé ni? Ah ah, ṣé mọ̀ pé ká ní pé Tinubu òde ipò tó dé yìí lénìí, àbí ẹ̀yàn má dámọ̀? Torí ẹ̀, ẹ̀dá ò fẹ́ ká rẹrù ká sọ àforí ẹni, ẹ̀dá ò fẹ́ ká rẹrù ká sọ àforí ẹni. Táwọn èèyàn bá ti ń push ẹ, ìwọ náà máa wò yín ẹ wò, máa bójú wẹ̀yìn.
Tó bá tiẹ̀ lè sọ pé Olúwa Awíkonko ló máa lè àbí ó kì í nísìnyí tí wọ́n bá tiẹ̀ ń sọ̀rọ̀ pé Sunday Igboho tẹ́ bá lè, instead of you to keep mouth, it's better for Awikonko to keep silent instead of kẹ́ máa tó máa pé ẹ ìwì bú, ẹ máa bú Sunday Igboho, ẹ máa ṣe kẹsẹ̀lì fún, ẹ máa ṣe ewì fún. Ta ló fẹ́ rà tá fẹ́ gbọ́? Ah, bọ̀dà, tẹ́ bá try yẹ, ah, ẹ máa jẹ́ tán o. Wàláì tàláì, ẹ máa jẹ́ tán o. Ẹ bá mi share fídíò yìí fún Awíkonko. So lójú ara yín nìsín, ẹ̀ ń gbèjà APC nìyẹn àbí báwo ni? Ìgbà wo lẹ́yìn dé APC? Ìgbà wo lẹ́ debunk from Yorùbá Nation to APC, bọ̀dà Awíkonko? Ẹ́ ìwọ ọmọ Yorùbá lẹ rí yẹn. Bọ̀dà Awíkonko, ọ̀rọ̀ pọ̀ nínú mi já, ẹ stop ẹ o. Bọ̀dà Awíkonko yẹn, ẹ stop ẹ. Tọ́ba ẹ máa jáde fún Sunday Igboho, ẹ máa ṣe kinní kan kinní kan, ẹni tó kẹ́ máa fọwọ́ bojú báyìí. Mi ò mọ̀ kọ́ tó bá gbé, mi ò mọ̀ kọ́ táwọn ẹ̀dá kan tẹ̀ kí wọn ò ní tìjú rárá rárá. Ẹni tó kẹ́ máa fọwọ́ bojú báyìí, kẹ́ máa fọwọ́ bojú. Mo kàn fún yín ní wọ́n nìyí ni o, mo kàn wá fún yín ní wọ́n nìyí, bọ̀dá Awíkonko. Ewì tẹ́lẹ̀ ẹ fẹ́ ṣe fún Sunday Igboho, èmi ò ní ẹ má ṣe o, tó ti yé yín. Ṣùgbọ́n ẹ ríran wò, ẹ máa bá èmi ń bẹ̀. Even tẹ́ bá dúdú sọ ọ̀rọ̀ láti èní yìí lọ, today is what? What is today's date? Today's date is November 20. Láti èní November 20, bọ̀dá Awíkonko, tẹ́ bá dún sọ̀rọ̀ against Sunday Igboho, ẹ ti èmi àti yín, ẹ já mọ̀ mi dáadáa, Àdàbà Síónì, èmi àti yín àníjọ kólà lórí social media yìí, torí irú yín abatẹnijẹ́ ni yín, ló yẹ kó máa pe irú yín. Irú yín abatẹnijẹ́ ni yín, àti ọmọ ọlọ́mọ sí oko ikú, ẹ wá padà lẹ́yìn ẹ̀. Ẹ let him come for me. Wọn ti ẹ̀ bí rẹ̀ can never come for me. No me now. Awikonko, come for me. Jẹ́ kó come for me. Ah, how could somebody will be doing like that, a stupid stupid animal? Ah ah, ẹ rántí gbogbo bí ẹ ṣe tì í, bàbá Dámilọ́lá ni, bàbá kìnìkan kìnìkan, bàbá kìnìkan kìnìkan ni o. Ẹ rántí gbogbo ọgbọ́n tí gbogbo yín ṣàwọn abẹ́ṣe fẹ́ ní radio station Yorùbá Nation ní London, tí gbogbo ṣàfẹ́ ní radio station Yorùbá Nation, ẹ wá wá tíríkì lọ́tún lọ́sì. Ṣe bóun náà ni wọ́n náà ti àṣìwò yìí? But play with your 36, play with your 36, play with your 36. I'm giving you last warning. Èmi ò ní kó má ṣe ewì o, but láti èmi on the 20, Awikonko, don't come out for Sunday Igboho. Let Sunday Igboho matter out of your mind, out of your mouth. Let Sunday Igboho matter out of your program. Ah ah, ẹ̀yin yóò ṣe yóò lórí burúkú báyìí. Ah ah, ó dùn mí ìgbà tí àwọn tí wọ́n wá kó wọn lọ́jọ́ yẹn, tó wá kó wọn nílé Sunday Igboho, ó yẹ kí wọ́n kó ẹ mọ́ wọn. Ká ní wọ́n rí ẹ kó mọ́ wọn ni, ó bá mọ nǹkan tí ojú àwọn tí wọ́n bọ̀ yẹn, ó bá mọ nǹkan tójú wọn rí lọ́hùn. Àwa yìí náà ṣiṣẹ́ fún Tinubu. Ẹ́ àsáwọ̀ APC ní ẹ̀ náà. Ó tún wá ibi òbí bó ṣe ń ṣe yìí náà ti fi wọ̀n wípé bó ṣe máa padà ṣe fún àwọn tó yẹ pé òun support rè tó bá yá. Awíkonko, bó ṣe ń ṣe yìí fún Sunday Igboho, ó ti fi wọ́n pé bó ṣe máa padà ṣe fún àwọn tó rò pé tó tó support, bó ṣe máa padà ṣe fún wọn tó bá yá lélẹ̀. Bó bá lè sọ̀rọ̀ nípa Sunday Igboho for now, then you keep your mouth shut. Wọ́n ní wàá fẹ́ díẹ̀ síta, wàá ṣe kíní kan, wàá ṣe yẹgbá, wàá ṣe àwòsódì ẹ̀tọ́ sí ẹlẹ́nu definite. Àbí dájúdájú ká ní pé wọ́n tiẹ̀ wá jàjà yẹn náà, gbogbo ẹ̀ ń gbà yẹn, wọ́n gba Yorùbá Nation. Bí irú yìí ṣe ti máa tako Yorùbá Nation yẹn nìyẹn, ìpè ẹ màṣírí kan, ẹ ṣe kíní kan kíní kan, kí lẹ̀ ń bá ká? Ẹ sì bọ́dá kótókótó, ẹ stop bí ẹ bá dé yẹn o. God bless you. Ẹ bá mi share ẹ̀ fún wọn. Ó dàbọ̀.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.